Ìkẹ́ àtọlà tó pọ̀, àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọlà tó pọ̀ o, àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kọlọ́bà mọ̀kọ́dà oníwàásí àgbáyé bàbá yín dáadáa. Àníṣe ìkẹ́ àtọlà tó pọ̀, àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọlà tó pọ̀ o, àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kọlọ́bà mọ̀kọ́dà oníwàásí àgbáyé bàbá yín dáadáa. Àtọ̀ aré òun ni a fi bẹ́ṣin, àtọ̀ kíkàn gbọ̀n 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 òun ni tàgbò, àtọ̀ tí gúnugún òun ni kó jẹbọ, àtọ̀ tí àkàlàmàgbò òun ni kó jòkú. Àwọn àáfàá ẹgbẹ̀rún kan akéwú tọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò. Kìkì aṣọ bí àlùbọ́sà tán ṣe wòdì bí wòdì kẹ́tẹ́kẹ́tẹ́, tán máa wé láwàní òfò, láwàní ìyà, láwàní àdánù káàkiri ìlú, tán máa forúkọ Allah, Muhammadu, Jubril, Ṣètọ́nù, àdìsí, Kùránì, Sáúdí lu àwọn èèyàn ní jìbìtì káàkiri. Ọ̀kọ̀ọ̀kan èjèèjì ni gbogbo wọn máa bọ́ sọ́wọ́ kúfòtì, ikú gbóná ni kó máa pa wọn, torí pé àwọn ni ọ̀tá wa tó ga jù, àwọn ni ọ̀tá ilẹ̀ káàárọ̀ oòjíire. Àtọ̀ tá fi bí ajá òun ni kó máa gbó o. Àtọ̀ ẹ̀sìn ìmàle òun ni ti Fúlàní. Àwọn àgbà bọ̀ wọ́n ní ọmọ àjànàkú kan kò ní ya rárá o, ọmọ tí ẹ̀yà bá bí ẹ̀yà ni ó jọ. Mò ń gé kéèké, mò ń yán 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 wípé kí ni Yorùbá ẹ fura, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire àtàtà, ẹ̀yin onígbàgbọ́ òdodo ẹ fura. Àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, Ìsìláàmù ni wọ́n ń lò ó. Orúkọ Allah, Muhammadu, Kùránì, àdìsí, Sáúdí òun ni wọ́n mú sẹ́nu. Ìmúra Fúlàní, sálúbàtà lárúbáwá, láwàní àwọn lárúbáwá 9BC, wọ́n wàá wé láwàní gàǹgà, wọ́n wàá wé láwàní ràbàǹdẹ̀ bí ẹpọ̀n Allah. Wọ́n á wá máa kígbe orúkọ Allah àti Ìsìláàmù káàkiri ìlú láti fi lè dì. Tó ti fetí ẹ pàǹpà bí etí aláàgbọ̀n yẹn jọ. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin náà ẹ kàn ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé Mùkádàmù ń kígbe wípé àwọn Fúlàní àwọn ló ń pẹ́dù Ìsìláàmù láàrin wa, láti colonize wa, láti arabize wa, láti lè islamize wa, láti já ilẹ̀ wa gbà lọ́wọ́ wa fùtì. Gbogbo ààyè ipò tó lágbára jù nínú ilẹ̀ àwa ọmọ káàárọ̀ oòjíire làwọn Fúlàní náà ti plant àwọn ọmọ wọn sí. Ilé ọba wa, Fúlàní ti wà níbẹ̀ o. Àpẹẹrẹ tó súnmọ́ jù ní Abdulrasheed elétekéte, elétèjọ̀ǹpà, òpònú, ọ̀mùtí, amukumẹ́kọ, ọba, ọba òfò, ọba játijàti, ọba rádaràda, ọba tí ò jámọ́ kankan. Ìyẹn Adéwálé Àkànbí Olú Ìwó ni mò ń sọ. Àrọ́mọdọ́mọ ọmọ Fúlàní ni. Ìyá tó bí ìyá tiẹ̀ Fúlàní, ìyá tiẹ̀ náà Fúlàní gangan ni. Abdulrasheed fúnra rẹ̀, ìyàwó tó fẹ́ náà ọmọ Fúlàní ni. Àwọn ọmọ tí wọ́n tún máa bí sáàárín wa, báwọn ọmọ tó ti bí kalẹ̀ sáàárín wa, àwọn yẹn náà wọ́n máa rotate ohun tí babaláwo bàbá tí wọ́n ti ń ṣe bọ̀. Wọ́n tún wá lọ máa fẹ́ ọmọ níran Fúlàní. Wọ́n máa lọ fẹ́ wọn láya ń bẹ̀, wọ́n máa lọ fẹ́ wọn lọ́kọ ń bẹ̀, wọ́n máa lọ fẹ́ wọn lọ́mọ obìnrin lọ́hùn, wọ́n máa lọ fẹ́ wọn lọ́mọ ọkùnrin lọ́hùn. Wọ́n wá da ọmọ pọ̀ ní máàsì, ẹ̀jẹ̀ ọmọ ọkọ ó ti papọ̀ mọ́ ẹ̀jẹ̀ ọmọ àlè. Báwo la ṣe fẹ́ ṣe? Ìgbà wo la fẹ́ da òun la eléyìí sí báyìí? Mọ̀ ń gún mọ́ ọ tẹ́ kò sí bí yíyan ìwòrà ò ṣe nílẹ̀ mọ́. Báwo la ṣe wá fẹ́ ṣe? Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Àti dé oríta kò yé wa mọ́ àwọn ọmọ káàárọ̀ oòjíire. Báwo la ṣe gbùnrìngbùnrìn tá a fẹsẹ̀ kọ́ gbà tá a bára wa nípò ẹrú báyìí? Àwọn ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀ láti yín kẹgbọ́n tí mò ń sọ. Abdulrasheed elétekéte, elétèjọ̀ǹpà, ọba òfò, ìyẹn Olú Ìwó, ẹ wo nǹkan tó sọ ìlú Ìwó dà o, tó ní kí wọ́n má bọ orò mọ́, kí wọ́n yéé bọ eégún mọ́, nǹkan ìṣẹ̀ǹbáyé wọn wípé kí wọ́n lọ dànù, wípé kò dáa, ó ń rùn, pé kí wọ́n má gbé ìpèsè mọ́. Fún ìyá tèmi Ajíbọ́lá Ajímájẹ nǹkan tó léegun, àwọn ìyá mi àgbàlagbà, Abdulgafari Abiola Ahmad aka Cute Abiola, gbogbo yín lẹ ṣáà mọ̀ wípé ọmọ Fúlàní ni. Fún ìwọ tó sọ kí ni ìtumọ̀ gbogbo eléyìí, torí pé gbogbo àwọn ọmọ Fúlàní tó wà láàrin wa ni wọ́n ti gbowó fún kí wọ́n máa dà wá lédè rú, dà wá nímọ̀ràn rú, dà wá ní òye rú, dà wá ní àjọṣepọ̀ rú, kí wọ́n lè rú odò fún wa, kí wọ́n lè bá ṣe wá ní jàǹbá.
Àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ ká fura. Yorùbá, ẹ fura. Àwọn ọmọ Fúlàní, wọ́n ti dàgbà sáàrin wa, wọ́n ti pọ̀jù láàrin wa, wọ́n ti ń fẹ́ àwọn ọmọ wa, wọ́n ti wà láwọn ipò ńláńlá wa. Ẹ jẹ́ ká fura, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ọgbọ́n àti gbalẹ̀ wa ni wọ́n ń dà o. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ, àti rí àṣírí eléyìí. Ó jẹ́ ká máa tẹ̀ mọ́ yín létí kẹ́ lè tètè tají wípé kí ni àgbájọ ọwọ́ òun là fi ń sọ̀yà o, àpapọ̀ ọwọ̀ òun ló ń ṣẹ́gun ọ̀tá o. A ní ìdá tí fohùn ṣọ̀kan, fi ìmọ̀ ṣọ̀kan, fi inú ṣọ̀kan, fi èrò ṣọ̀kan, fi gbogbo nǹkan ṣọ̀kan, kí a dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba, ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Nítorí pé kí ni, àwọn baba ńlá kó baba wa, òṣùṣù ọwọ̀ ni wọ́n máa ń ṣera wọn. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni, èèyàn kéèyàn máa purọ́ tàn yín jẹ́ wípé kí ni àwọn Yorùbá yẹn ẹnu wọn ò pọ̀. Àwọn Yorùbá tẹ̀ ń rí yẹn, alábòsí ni wọ́n. Àwọn Yorùbá tẹ̀ ń wò yẹn, ọ̀dàlẹ̀ ni wọ́n o. Kò ṣàìsí ìran, ẹ̀yà, èdè lágbàáyé tí ò ní kọ̀ǹda nínú ìrẹsì o. A lè fẹ́rù ẹ̀kú láàárín àwùjọ. Àwa ni ká kóra wa níjàánu, àwa ni ká ṣí ọpọlọ wa lẹ̀, àwa ni ká mọ̀ pé n tá à ń rí níwájú wa yìí, ewu ni. Lóòótọ́ lóòótọ́, ojú tí gbogbo wa fi ń wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni, àmọ́ mo láyọ̀ láti sọ fún ẹ wípé pẹ̀lú tó bá study horizon nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàrọ̀ òjíire ń sìn, wàá rí wípé kí ni wọ́n ti ń kóyán ọmọ káàrọ̀ òjíire. Àwa ta nílẹ̀ gángan, wọ́n ti ń kóyán wa kéré lórí ilẹ̀ tiwa, wọ́n ti fẹ́ sọ wá dìdàkudà. Àwọn ọmọ káàárọ̀ òjíire, iṣẹ́ la máa ń jí mú ṣe. Wàyí o, ilé kéwú lẹ ti máa rí àwọn ọmọ tiwa tó máa sọra wọn dàlọ́mọ́jìrì. Àwa tó jẹ́ pé ní òkè ọya, àwọn Haúsá máa ń fi wá ṣe àwòkọ́ṣe ni wípé ẹ̀rí àwọn ọmọ káàárọ̀ òjíire ní iléèwé ló ń lọ, ẹnu ẹ̀kọ́ṣẹ́ ni wọ́n wà o. Gbogbo ibi tá bá ti dé, à ń dọ̀gá tí wọ́n ń wora wọn láwò sunkún wípé kí ni Fúlàní ti sọ àwọn dìdàkudà tí wọ́n wá rí ọ̀nà àbáyọ mọ́. Àwa tí wọ́n wá ń wò lókèèrè bí ọlọ́lá ọlọ́lá, àwa tọ́nà fún wọn, àwa náà ti wá ń produce àlùmọ́jìrì báyìí. Báwo la ṣe rìn gbòrìngbòrìn tá a ṣe dìdàkudà báyẹn? Ẹ̀sìn tí wọ́n gbélé wa lọ́wọ́ náà fi bá tiwa jẹ́, kọ́ má bàa bá tiwa jẹ́ délẹ̀ ló jẹ́ ká máa pariwo pé Yorùbá, ẹ fura sẹ́ẹ̀. Àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù ni wọ́n ń lò, orúkọ Allah, Muhammadu, Quran, àdìsí Saudi ni wọ́n mú sẹ́nu. Báwo lèèyàn kan ṣe máa wo ṣùṣù tó wọn máa wé láwà ní ràbàǹdẹ̀ láàrin ìlú? Colonization ni, Islamization ni, Arabization ni. Ẹ jẹ́ ká jí, kì í ṣe ìmúra wa. Àwọn ọmọ káàárọ̀ òjí, ìwọ náà kò mú fóònù ẹ kó tẹ̀ sí Google pé ìran káàárọ̀ òjíire, báwo ni ìmúra wa? Ìmúra wa ló rẹwà jù lágbàáyé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà ibi tí àwọn àáfàá yẹn ti máa ń rí yín gbé mọ́ra ni pé ọ̀pọ̀lọpọ̀ wa kọ́ la láǹfààní láti kúrò nínú Nàìjíríà yẹn. Àwa ta ti jáde, ta ti rìn káàkiri àgbáyé, àwa la mọ̀ pé kí ni irọ́ ni gbogbo àwọn nǹkan wọ̀nyí. Sáyẹ́ǹsì ti ń jáde, tẹkinọ́lọ́jì ti ń jáde tó ti ń prove wípé wá sí àkùrìsí yòsàmọ́ wà tẹ̀ wà láàrèdè tí Allah sọ pé àga òun ó tóbi ju sánmọ̀ àti ilẹ̀ papọ̀ lọ. Wọ́n má ti lọ sínú sánmọ̀, wọn ti bọ̀, wọn ò máa rí àga kankan ń bẹ̀, wọn ò dẹ̀ rí Allah níbi tí Allah jókòó sí. Kódà kò sí sáyìn pé nǹkan kan wà ń bẹ̀ tó tẹ̀jọ́ mọ́ Allah. Irọ́ lásán ni. Àwọn tí wọ́n lọ nù space, wọ́n ti lọ, wọ́n ti bọ̀, wọn ò máa rí Yahweh lọ́hùn. Yahweh tó lòun lágbára lórí ayé, lòun lágbára lórí ọ̀run, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú space o. Gógó ni ń gbé yìí ni wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Ẹ̀yin ò rí pé láti ìgbà tó ṣe ń ṣe ẹ̀sìn tó ń ṣe yìí, gbogbo nǹkan tó ń ṣe láti ilẹ̀ táwọn òbí tiẹ̀ fi kọ́ ẹ, wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀, wọ́n ní kò dáa. Ẹ jọ, kí ni a fi ń mọ àpẹẹrẹ àwọn èèyàn burúkú nínú ilé ayé? Èèyàn burúkú ló máa sọ pé Ọlọ́run sọ fóun pé Ọlọ́run ò bẹ́ẹ̀ dá Ọlọ́run kan sọ̀rọ̀ rí. Báwo ni èèyàn kan ṣe máa sọ fún ẹ pé Kùránì tí wọ́n ń wò yẹn, Ọlọ́run ló sọ ọ́ kalẹ̀? Ṣó ya wèrè ni? Mò ń kékéké, mò ń yányányán ní gbogbo ìgbà wípé kí ni kéwù ò lérè, kéwù ò dá nǹkan kan, kéwù ò ṣe nǹkan kan, kéwù ò mú nǹkan kan wá, kéwù ò lè tún nǹkan ṣe, kéwù ò rí nǹkan kan, kéwù ò mọ nǹkan kan, kéwù ò lè so nǹkan kan, kò lè tú nǹkan kan, kò lè dé nǹkan kan, kò lè já nǹkan kan, kò lè mú nǹkan kan wá tójú ẹkún, ìpayín keke, ìkáwọ́ lórí fẹsẹ̀ jọlẹ̀, ikú, ọ̀fọ̀, àìníná, àìnílò, àìríbátíṣe, àìrọ́nà gbégbá, àìkógojá, kí èèyàn kàn wáyé bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa lòun ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run tó dáyé tó dọ̀run ò bẹ́ anybody sọ̀rọ̀.
Èmi ò pè ẹ́ sí nǹkan kan pé kó wá ṣe, mi ò lẹ́sìn kankan tí mo gbé kalẹ̀ fún ẹ pé kó máa ṣe. Àmọ́ tó bá ń ṣe ẹ̀sìn, ìwọ náà máa lo làákàyè. Critical aspect of your mind, wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. Logical aspect of your brain, wọ́n ti yọ kúrò, wọ́n ti ṣe surgery fún ẹ, wọ́n ti yọ gbogbo mùdùmúdù náà ọpọlọ ẹ kúrò, wọ́n á kó sọ́dọ̀ sísì. So by so doing, àwọn ló máa remote ẹ, àwọn ló máa sọ fún ẹ pé kò jókòó, òun ló dáa, kò sùn kò dáa, kò máa wúkọ́ kò dáa, kò máa yán kò dáa. Wọ́n ti gba that aspect of your brain tó máa ń gbé logic wá, wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. Wàá rí i pé gbogbo ìgbà tó bá fẹ́ ronú, wọ́n á máa sọ pé kó má ronú kọjá àlà nítorí pé kó má bàa ṣẹ lọ́hùn jọ. Tí sórí ẹ̀sìn wọ́n di ẹ̀nì sórí mi ì mọ ọ̀nà tí mo tún fẹ́ gbà ṣàlàyé fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, torí pé èyí tó tẹ bà mí nínú jẹ́ jù ni pé àwọn youngsters wa ló ń indoctrinate. In tó dẹ̀ dangerous fún generation ni pé kí wọ́n máa rí àwọn youngsters wọn, kọ́ máa rí wọn indoctrinate sínú ẹ̀sìn wọn, wọ́n á máa kó dọ̀tí sí wọn lórí. Ṣùgbọ́n àwọn ọmọ tiẹ̀ tó wà nílé kéwù yẹn, mo fẹ́ fún ẹ l'assignment kan, kàn sit àwọn ọmọ ẹ down, kó style style stylishly, kó máa interrogate wọn pé, let's assume pé ìwọ tó jẹ́ bàbá wọn lémi o, o kàn sọ fún wọn pé o ò ṣe ẹ̀sìn ìmàle mọ́, wípé o ti fẹ́ dàgùtàn, ó fẹ́ lọ máa pàtẹ́wọ́ lẹ́yìn pásítọ̀ kan ní chọ́ọ̀chì kan, pé ó ṣàfẹ́ di kiriyó, ó fẹ́ di Christian, pé lẹ́yìn o kò kàn decide láti máa ṣe Islam mọ́, pé kí ni Islam sọ fún ìwọ òbí tí ò yé, torí pé o rò pé bí àwọn nǹkan tí mùkádà máa ń ṣe bíbáyìí ẹ̀, ó pèrè ẹ̀ ní mùsùlùmí, ó ń bá Islam jẹ́. Èmi ó lè jọ bẹ́ẹ̀ lójú ẹ̀, tó bá dẹ̀ yẹ kó ojú tó fi wò ó nìyẹn, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́, nítorí pé wọ́n fẹ́ gbalẹ̀ wa. Àwọn ọmọ tá à ń bí kalẹ̀ máa ṣẹ́rú fáwọn Fúlàní ni, Fúlàní wọ́n máa pa wọ́n, nítorí pé kí ni? Àwọn Fúlàní ò nílẹ̀, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Sẹ́yìn ò rí ni? Lóòótọ́, gbogbo wa kọ́ ni a ní ojú inú ta fi ń rí nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ wa, tí nǹkan bá ń bọ̀ lókèrè báyìí láti máa rí. Bẹ́ẹ̀ lẹ̀ ni àwa kan wà tó yẹ kó dìgbà tó bá ṣẹlẹ̀ sí wa kó tó yé wa. Ẹ má jẹ́ kó dìgbà yẹn pa òní bóró mọ́. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀ náà fẹ́ dè wọ́n, fẹ́ dè wá ni. Kán tó kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ẹ lọ́wọ́, kán tó kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wa lẹ́sẹ̀, la gbọ́dọ̀ tètè tají kalẹ̀. Ìgbà tá a sì lágbára láti jà lélẹ̀, kó máa ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ yàn. Ṣẹ̀pẹ́ tọ́lọ́pàá bá fẹ́ mú yàn sí, gbogbo ipá wọn, gbogbo ipá tó bá ń sà pẹ̀lú wọn, kò sí gbogbo wàhálà tó fẹ́ bá wọn fà. Eré kán ṣáà kọ́ọ̀fù ẹ̀ náà máa sá, kán ṣáà ti ju ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ẹ lọ́wọ́ sọ ẹ lẹ́sẹ̀, wọ́n ti mọ̀ pé àwọn ti sọ̀bí ẹ̀ ń bá ẹ̀ yẹn ló fẹ́ ṣe. Àmọ́ kọ́lọ́pàá tó mú ẹ, tó bá ti gbọ́ sa ẹ̀yìn ọlọ́pàá, ó lè bẹ́ wọ gbóko jápa, ó sì ní freedom, ó sì ní liberty, ó ní free will gbà yẹn. Ẹ má jẹ́ kó dìgbà yẹn. Ọmọ ẹ̀ tó ń lọ lé kíwù yìí, mo fẹ́ fẹ́ l'assignment kan sí tẹ̀ dáhùn pé tó bá tẹ̀ délé ní ìsìn odi Christian ní ìsìn, kí ni ìdájọ́ nínú Islam? Kó wá gbọ́, kó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé tógun bá tiẹ̀ dé, tí ìwọ jẹ́ kiriyó, tóun jẹ́ mùsùlùmí, tógun wá dé pé ogun ṣẹ̀ríà dé, pé wọ́n ń pa àwọn èèyàn, wípé ṣé ọmọ yẹn máa pa ẹ́? Kó gbọ́n tó máa sọ. Ìbẹ̀rẹ̀ ti máa ráṣí pé wọ́n ti túlẹ̀ ọmọ tiẹ̀ tó ń lọ lé kéwù yẹn, wọ́n ti kọ̀ ẹ̀yìn ẹ̀ sí ẹ̀, ọ̀tá ẹ̀ ní ó ti dọ̀tá ẹ̀. Àwa yìí ti fìgbà kan nílé kéwù, àwa yìí ti fìgbà kan kọ́yàn kéwù, àwa yìí mọ ogun nǹkan tó wà nù kúrò àti ẹ̀pà àwọn ẹgbẹ́ wọn lọ́rùn, ẹgbẹ́ wọn lápá. Ìgbà táwa sì ń ṣẹ̀sìn yìí, wọ́n ti arrest wa logically, wọ́n ti arrest wa emotionally. Gbogbo àwọn nǹkan tó wà nínú Kùránì ẹ máa kà, but ò ní process ẹ̀. Tó bá process ẹ̀, wàá máa process ẹ̀ ní ìwé tó jẹ́ pé ẹ ti àlá ló ń ṣe, iṣẹ́ àlùjọ náà ló ń ṣe lójú ara ẹ̀. Ohun tí tó bá rí èèyàn kan táyé lórí gbogbo ṣó ti ya wèrè mi canvas yìí, kò translate ẹ̀, kò tu sọ jáde. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ̀ ń kà, onídàá ti kà síta. Tó bá ń kàwé ńgbà míì, nǹkan yẹn tó bá fẹ́ mọ̀ túmọ̀ ẹ̀, kà á síta, má kà á sínú, kà á síta kó sound létí ẹ̀, òye nǹkan yẹn á yé ẹ̀. Nísìnyí, Islam sọ pé bàbá mi, ìyá mi, tó bá dé ní tó bá àwọn ṣe máa lé mọ́, tí mi dẹ́ jẹ́ mùsùlùmí, ẹ̀tọ́ mi lábẹ́ ṣẹ̀ríà ní kí n pa wọ́n. Tó bá ní n pa wọ́n, tí ogun bá dé, màá fèsì wọn, màá pa wọ́n. Ẹ jọ, kí wàá ní mo fẹ́, kí ni mo já mọ́nu láyé nígbà tí bá fọwọ́ ara mi kò bí mi ẹ? Wọ́n fẹ́ pa ẹ̀hún ni ẹ̀sìn tó ń kọ́. Mo fẹ́ bí ẹ ṣé ńgbà tí wọ́n fẹ́ kó ọmọ tiẹ̀ lọ lè kí o, ṣé àáfàá ó sign ní undertaking kankan pẹ̀lú ẹ, àbó sign agreement pẹ̀lú ẹ, gbogbo nǹkan tó máa kọ́ àwọn ọmọ ẹ̀ ń kéwú? Ṣé àáfàá sọ fún ẹ wípé kí ni ọmọ tiẹ̀ máa padà di ọ̀tá ẹ, pé ọmọ tiẹ̀ náà padà ṣekú pa ẹ tó bá fi Ìsìláàmù sílẹ̀? Ǹjẹ́ ìwọ béèrè lọ́wọ́ ọmọ ẹ pé nínú Ìsìláàmù, pé kí ni ìdájọ́ tó wà fún ẹni tó ń ṣe Ìsìláàmù tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá fẹ́ sílẹ̀? Béèrè lọ́wọ́ ọmọ ẹ kókó sọ, kó wá béèrè lọ́wọ́ ẹ pé ṣé tí wàhálà bá dé, bá tẹ̀ fi ṣíra ẹ̀, torí ọmọ ilé pretend kó ní ẹ bóyá family member ẹ kan ẹ ó wá lóun ṣe Islam mọ́, ìjà ẹ̀sìn wá dé, nǹkan kó bèèrè lọ́wọ́ ọmọ ẹ bóyá nǹkan tó máa ṣe fúró èèyàn bẹ́ẹ̀, wàá gbọ́ pé máa lóun máa pa ẹ̀.
N tá à ń sọ fún ẹ lélẹ̀, ẹ̀yin náà máa ṣe social experiment yẹn látàbẹ́ agboolé yín. Ìwọ tó o bá lọ́mọ ńlé kéwú, mo kí ẹ kú oríire, àmọ́ ọmọ kéwú tó bá rí ládùúgbò tiẹ̀, ẹ dọ́gbọ́n tọ̀ wọ́n, kẹ́ fàájì wọn mọ́ra, kẹ́ fún wọn ní bisikíìtì, kẹ́ béèrè ọ̀rọ̀ lẹ́nu wọn, wọ́n jábọ́ fún yín. Ibẹ̀ lẹ́ ti máa mọ̀ pé àwọn Fúlàní, àwọn àáfàá yẹn, wọ́n ti create foot soldiers tán hibernate sínú system wa nílẹ̀ káàrọ̀ òjíire táwọn mọ̀. Àníṣe gbogbo àwọn ọmọ Fúlàní tó wà láàrin wa nílẹ̀ káàrọ̀ òjíire, òun ni wọ́n ti gbowó fún kí wọ́n máa dà wá lédè rú o, láti paná Adébọrẹ́ kán gbé súnà ànábì ga. Ìyẹn túmọ̀ sí wípé kí ni kí wọ́n pa àṣà àti ìṣe àwọn ọmọ káàrọ̀ òjíire run, kí wọ́n sọ wá dìdàkudà. Ipò ọba wa, àwọn Fúlàní wọ́n ti ní alábọ̀dé ń bẹ̀ o. Irú Olúwo yẹn, alábọ̀dé àwọn Fúlàní ni. Entertainment industry wa, Cute Abiola ó ti wà ń bẹ̀ o, ọmọ Fúlàní ni. Ṣèbí àwọn ọmọ Yorùbá àtàtà wọ́n wà ní ipò ọba ní ilẹ̀ káàárọ̀ òjíire tán dẹ̀ jẹ́ mùsùlùmí. Èé ṣe tí àwọn èèyàn ò máa promote ẹ̀sìn ìmàle, kọ́ máa promote ẹ̀sìn Fúlàní? Àwọn ọmọ Yorùbá àtàtà wọ́n wà nínú entertainment industry yẹn. Èé ṣe tí àwọn yẹn náà máa promote ẹ̀sìn ìmàle? Èé ṣe tó jẹ́ wípé people with Fulani roots ni wọ́n ń promote Islam láti pa àṣà tiwa run? Ṣé ẹ lè ro làákàyè yín ni wípé Fúlàní wọ́n ní agenda ni? Ẹ lọ máa kàtàn, ẹ lọ Google láti ṣe ìwádìí, ìwádìí tó múnádóko lórí ọ̀rọ̀ bí àwọn Fúlàní bọ́n ṣe bá bàbá wa jagun láìmọye ìgbà, tá dẹ̀ pa wọ́n nípakúpa, tá pa wọ́n nípa ìfọ́náfọ́nṣu. Ó lé ní emir Fúlàní 16 tá a pa nípakúpa. Ìdí tí àwọn Fúlàní fi bẹ̀rù wa ni. Gbogbo ogun táwọn Fúlàní tí wọ́n bá wa jà, gbogbo ẹ̀ la ṣẹ́gun womú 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 womú, tá a jàjà ṣẹ́gun, tá a jàjà ṣẹ̀tẹ̀. Kí ló fa ìdí ogun jíjà o? Wọ́n fẹ́ gba ilẹ̀ wa náà ni. Yorùbá, ẹ fura, àwọn ọmọ Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Nísẹ̀yìn, wọ́n wá gba ọ̀nà ẹ̀bùrú, ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí, ọ̀nà ìdí ọpọlọ, kí a lè gbé wọn agbára tiwa sọnù, kó lè bá a rọrùn fáwọn Fúlàní láti borí wa, láti kó wa lẹ́rú. Ohun tí wọn ò rí ṣe fún àwọn baba ńlá kú baba tiwa, àwa tá à ń bọ̀ lọ́nà òun náà wá fẹ́ ṣe fún. Eléyìí ò ní lè work. Ọ̀nà tó fi ní lè work ni pé ìtanijí tá à ń ṣe yìí, kí gbogbo yín láti yín pàǹpà bí etí àlá yẹn, kẹ́ fi gbọ́ ohun táyé ń sọ. Ẹ láti inú yín, etí inú ni ejò ń lò. Ẹ gbọ́ ohun tára yín ń sọ. Kò sí ohun tá a fẹ́ gbà ń bí ká máa da, ká máa ba ìran kan jẹ́ o, ká máa kọjú ìran kan sí ìran kan. Tó ní kálukú bá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, tó gbẹ́sẹ̀ síbi tí tó kọ́ gbẹ́sẹ̀ sí, tó gbọ́yàn síbi tí ẹ kọ́ gbọ́yàn wọn sí, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn máa fọhùn bí ọmọ ènìyàn. Èé ṣe tí a gbógun ti Tápà? Èé ṣe tí a gbógun ti Kàlàbá? Èé ṣe tí a gbógun ti àwọn Ìbàrìbà? Èé ṣe tí a gbógun ti àwọn ẹ̀yà mìíràn tó wà ní inú Nàìjíríà yẹn? Èé ṣe tí a gbógun ti ẹ̀yà Haúsá? Àbá Haúsá ní ìṣòro torí pé Haúsá ò gbìyànjú láti gbalẹ̀ wa. Gbogbo àyíká yìí, ibikíbi tá a bá ti rí àwọn Haúsá nílẹ̀ káàárọ̀ òjíire, iṣẹ́ ni wọ́n máa ń ṣe, bí kán roko, kán lagi, kán gbẹ́ kànga, kán ṣe bí ìjọ ìmánì ní site, construction site. Haúsá máa ń ṣiṣẹ́ ni. Haúsá ò peddle ẹ̀sìn fún wa. Fúlàní àwọn ló ń fẹ́ fi ẹ̀sìn jà wá lógun la fi ń ké tantan. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jí, ẹ má sùn o. Wàyí o, àkíyèsí pàtàkì tí àwọn ọmọ káàárọ̀ òjíire ta ní láti ṣe ni pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá sọ fún yín wípé ọmọ Ìlọrin lòun, kẹ́ ẹ ti mọ̀ wípé ọmọ Fúlàní ni. Tètè ya sá fún, ó fẹ́ bà tiẹ̀ jẹ́ ni, ó fẹ́ gbé ẹrù rẹ̀ lórí látẹ̀yìn ni. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe rí lẹ́ẹ̀kan wípé Abdulgafar Abiola Ahmad ní orúkọ Cute Abiola, orúkọ ẹ̀ gangan. Ṣé ẹ rí wípé orúkọ ọmọ káàárọ̀ òjíire ó wà láàárín orúkọ ẹ̀ tó jẹ́ Abiola jọ? Tí kì í bá kí ṣe wípé òun gangan fúnra ara ẹ̀ sọ wípé Fúlàní lòun, ṣé ìwọ lè mọ̀ ìyàtọ̀ láàárín orúkọ yìí àti orúkọ ọmọ káàárọ̀ òjíire ni? Torí pé kí ni, àwa náà ti ń jẹ́ orúkọ Lárúbáwá as first name, orúkọ káàárọ̀ òjíire as middle name, then last name orúkọ Lárúbáwá àwa náà ti ń jẹ́. Ǹjẹ́ ṣé ẹ lè mọ̀ yàtọ̀ láàárín ọmọ àlè àtọmọ ọkọ? Ṣé lè mọ̀ yàtọ̀ láàárín ọmọ onílẹ̀ àtàjòjì gòdògbò? Tí ọba kì í ṣe pé ẹ̀dá Cute Abiola mọ̀, ẹ̀kàn rí orúkọ tó kọ Abdulgafar Abiola Ahmad.
Ṣé ò ní máa assume lọ́kàn ara ẹ pé torí pé o ti rí Abíọ́lá ń bẹ̀ yẹn pé, ah, definitely ọmọ mùsùlùmí ni? Ṣẹ́rí surname gangan ló ṣe pàtàkì ká máa ṣàkíyèsí. Tí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá lóun jẹ́ orúkọ kan, surname ni kẹ́ béèrè. Surname ẹ̀dà, surname lójúwe ibi tó ti ń bọ̀, ibi tó wà ń sìn lórúkọ tí orúkọ yòówù tó bá tí ò bá sọ pé òun jẹ́, ibi tó wà ń sìn ló ń júwe yẹn. Àmọ́ ibi tó ti ń bọ̀, ibi tó lóyà sí, ibi tí ìrònú ẹ wà, ibi tí ìrònú ìṣe wà, ibi tí àṣírí ẹ wà gangan, ibi surname ẹ ni. Kí ni last name ẹ? Kí ni surname ẹ? Béèrè lọ́wọ́ ẹ̀. Ahmad tí Cute Abiola ń jẹ́ surname yìí, kò ń ṣàwálà ní, kò ń ṣorúkọ ilẹ̀ káàárọ̀ òjíire. Kò bá jẹ́ Abdulgafari ní surname ẹ̀ náà, kò sí family kan nílẹ̀ káàárọ̀ òjíire tó ń jẹ́ Abdulgafari àbí tó ń jẹ́ Ahmad surname. Gbogbo ala lórúkọ káàárọ̀ òjíire tá à ń jẹ́, gbogbo aládẹ mọ̀ wípé a orúkọ káàárọ̀ òjíire pọ́nbélé lélẹ́yìí. Àwọn ọmọ káàárọ̀ òjíire yóò ti wá ń yé wa báyìí ìdí tí a fi ń pariwo wípé kí ni wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ kí a máa sọ àwọn ọmọ wa lórúkọ Lárúbáwá kí a lè jọ bá a dá bákan náà, kí wọ́n má lè mọ̀ yàtọ̀ láàrin wa. Àti wá dá ọmọ àlè mọ̀ sí ọmọ ọkọ á wá di ìṣòro. Wọ́n á máa sọ fún ẹ wípé kí ni mùsùlùmí méjì lọ́jọ́ ń jà, mùsùlùmí kan wá pa mùsùlùmí kejì, láì dẹ̀ mọ̀ wípé Fúlàní ló pa ọmọ káàárọ̀ òjíire, torí pé kí ni kò sí ìyàtọ̀ kankan nínú orúkọ wọn mọ́. Abudu Gafari Abiola Ahmad Cute Abiola, èé ṣe tí ìwọ ò lo Cute Abdulgafar kò wá wò, àbí kò lo Cute Ahmad kò wá wò bóyá ayé máa mọ̀ ẹ́ lónìí, tó jẹ́ wípé kí ni orúkọ ọmọ káàárọ̀ òjíire ló jẹ́ tó fi jẹ́ èèyàn láyé. Gbogbo ògo, ọlá, ọlà àwọn ọmọ káàárọ̀ òjíire òun lẹ́yìn ọmọ Fúlàní lẹ fi ń sọ̀rọ̀. Síbẹ̀síbẹ̀ náà, ẹ kórìíra wa, ẹ kórìíra ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ kórìíra àwọn baba ńlá wa, ẹ nífẹ̀ẹ́ wa, ẹ fẹ́ kó wa lẹ́rú ni. Pípa nípa àyà ìpa ìfọ́náfọ́nṣu tí baba ńlá kú baba tiwa pa àwọn baba ńlá kú baba tiyín láyé ìgbà yẹn ń dùn yín, ẹ fẹ́ gbẹ̀san lára wa. Àmọ́ kò sí ọ̀nà tí ẹ lè gbà àyàfi kí ẹ fi ẹ̀sìn ìmàle kẹ́ fi kó wa lẹ́rú, kẹ́ ẹ lè gba ṣẹ̀ríà wọlé, kẹ́ ẹ wá ráyè gbẹ̀san dáadáa. Ẹ wá pa àwọn ọba wa nípa ìfọ́náfọ́nṣu, àwọn olórí wa gàgàgà, àwọn lè máa kọ́kọ́ kọjú ìjà tí tẹ máa pa wọ́n ní ìpa ìfọ́náfọ́nṣu, tẹ máa sọ pé ah, ipò ọba àrọ́ọ̀mù ni lábẹ́ abẹ́ òfin Ìsìláàmù, kò sí nǹkan tó ń jẹ́ ọba, kò ń ṣòye Ìsìláàmù, kò ń ṣòye ẹ̀sìn. Ẹ máa ní kó máa pa àwọn ọba wọn, àwọn olórí wa, ẹ máa ní kó máa pa wọ́n pa àyà ìpa ìfọ́náfọ́nṣu, ìpa ìta gbangba, bí kẹ́ni kan gé ọba lórí, kí wọ́n á gé orí ọba sí gbàgede mọ́ṣáláṣí. Ẹ máa fi àwọn ọba wa ṣe ẹ̀yẹ, àwọn olórí wa. Ẹ wà máa ẹ á ẹ̀yin ò bá ẹ jí, ẹ máa sùn. Odòdì tí a bá ní ká mẹ́ni ọ̀la la máa mú o. Ẹnu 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 lẹsẹ̀ fi ń pèkúrò ojú ọ̀nà o. Àjọgbórí ilẹ̀ ajé kú o, àjọgbórí ilẹ̀ ajẹja, àjọgbórí ilẹ̀ ajé kú o, àjọgbórí ilẹ̀ ajẹja. Tẹ bá gbórí ilẹ̀ wa tẹ dà wá, ìdájọ́ dọwọ́ ọ̀lẹ̀ tájọ mú. Bẹ́ẹ̀ ni epo àwọn ọmọ káàárọ̀ òjíire, ata àwọn ọmọ káàárọ̀ òjíire, iyọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire, pàápàá omi àwọn ọmọ káàárọ̀ òjíire. Ó máa ṣe ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá dalẹ̀ wa lórí ilẹ̀ wa ní ṣìbálá ṣìbolo ṣìbóló ṣìbálá, torí pé kí ni àjàṣẹ́gun báyìí òun ni ẹpọ̀n ń ṣẹ́gun òbò. Òbúkọdé òórùn dé, ẹ máa máa rùn káàkiri ní òórùn bìnàbìnà, òórùn kó òórùn lẹ máa máa rùn káàkiri, ẹ máa rùn kú ni. Ẹ̀yin Fúlàní òfò yẹ máa rùn kú ni. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àwọn Fúlàní tí wọ́n ń disguise bí àwọn àáfàá yín yẹn, wọ́n ń tàn yín wípé kí ẹ kọ àwọn orúkọ káàárọ̀ òjíire tó rẹwà sílẹ̀. Ẹ̀yin wá lọ ń jẹ́ orúkọ Lárúbáwá. Bẹ́ẹ̀ àwọn ọmọ Fúlàní wọ́n wá adopt orúkọ tiwa láti ṣe rere nínú ilé ayé ní orí ilẹ̀ tiwa. Wọ́n wá ń jẹ́ orúkọ wa kán lè blend mọ́ wa, ká lè accept wọn, ká má lè discriminate against wọn. Ẹ jí, ẹ má sun. Àbọ̀ lásán fọmọlúàbí tó bá dénú àádódìndín ẹ̀sìn òun náà fi dè yín o, wọ́n ti dè yín lọ́pọlọ kẹ má lè ronú straight mọ́. Ẹ̀yin náà ẹ wo nǹkan, kí ló kan Abdulgafari Abiola Ahmad pẹ̀lú ọ̀rọ̀ à ń wẹ jánábà àbí àwẹ̀ jánábà pẹ̀lú bó ṣe ti gbajúmọ̀ tó yìí? Náà ẹ jẹ́ ká wo báyìí, ṣé àwọn mùsùlùmí nìkan ni fans Cute Abiola ni? Èyí ṣe tí ò wó wípé kí ni wọ́n máa máa rí òun bí religious bigot?
Tóun bá promote ìwẹ̀ jánábà nínú ẹ̀sìn ìmàle, kí ló dé tí ò respect àwọn tí ò kí ń ṣe ẹlẹ́sìn ìmàle nínú àwọn fans ẹ o? Ṣé ẹ rí wípé kò ràn yín ni? Ìwọ ni ọmọ àlè tó dẹ̀ ń hùwà ọmọ àlè tó jẹ́ ìwọ ọmọ káàárọ̀ ojíire. Bóyá eégún ni wọ́n ń bọ nílé tiẹ̀ ni, àbí orò ni wọ́n ń bọ nílé tiẹ̀ ni, àbí ọ̀sányìn òun ni ti àwọn baba ńlá kó baba tiẹ̀ ní Ṣàngó, Ògún, Ọ̀ṣun, Èṣù láàlú ògiri òkò, onílé oríta òbẹ́lẹ́kùn sunkún kẹ́rù òbẹ́lẹ́kùn, ẹlẹ́kùn sunkún, ẹlẹ́kùn sunkún, ẹlẹ́kùn sunkún láàárọ̀ yìí ń sun ẹ̀jẹ̀ o, onímí ń ṣumí láàárọ̀ yìí ń ṣùfun abániwọ́n ràn bá àrídá. Àwọn nǹkan wọ̀nyí tí mo kà á lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òun ni wọ́n ń bọ nílé tiẹ̀ tí ìwọ wà lè promote ẹ̀ àti tiẹ̀ fi ìlẹ̀kẹ̀ ọmọ káàárọ̀ òjíire sọ́rùn láti fi ìlẹ̀kẹ̀ sọ́rùn ọwọ́, ó wá dìṣòro fún ẹ. Kódà wàá tún máa choose àwọn words kan nínú language Yorùbá láti lò nítorí pé kọ́ má lè má bàa fojú ẹlẹ́bọ wẹ̀. Ṣó o ti ya wèrè ni? Báwo ló ṣe fẹ́ ya àláyà ṣe ìtọ́ni? Báwo ló ṣe fẹ́ ya yáwó ìyá Sátánì? Báwo ló ṣe fẹ́ ya káàárọ̀ òjíire tó fẹ́ ya Yorùbá, ọmọ káàárọ̀ òjíire ta jẹ́ àti ilẹ̀ àwọn bàbá tiwa? Báwo ló ṣe fẹ́ yàyà ẹbọ? Ilẹ̀ bàbá tiwa, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ irúnmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà. Ilẹ̀ bàbá tiwa nìyẹn, ìran tiwa, ìran àbọ̀rìṣà ni wá, ìran ẹlẹ́bọ, àwa gangan lọmọ irúnmọlẹ̀. Báwo ni wọ́n ṣe gba ọpọlọ lọ́wọ́ tiẹ̀ tó jẹ́ pé ìrandíran tiẹ̀ àti wà proud of it wá dogun? Èé ṣe tó jẹ́ pé wọ́n bá yí ẹ jẹ́ débi pé ò wá ní làákàyè láti lè dánú rò, láti lè mọ ìyàtọ̀ ọ̀tún àtòsì, kó kàn sọ̀rọ̀ nípa, kó ṣe short video, kó gbé ògo ìdílé bàbá tiẹ̀ lárugẹ, lineage ẹ, ancestors ẹ, ìrandíran ẹ, kó promote ẹ, kó sọ nǹkan tó dá ń pa wọn, kó post ẹ sórí social media kí gbogbo ayé bẹ́ẹ̀ gbà wọ́n ní pé tí kíni tí eyín iwájú bá gé ẹran báyìí, ìṣèlè gbígbà tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ wá influence èèyàn kan ṣe bí ìmísí èmi náà ni pé ah, ilẹ̀ bàbá tí wọ́n gbọ́dọ̀ dílé ẹ̀tàn, ilẹ̀ bàbá tí wọ́n gbọ́dọ̀ bọ́ sí ọwọ́ àjòjì gbòdògbò. Láì ráyè mi, mò ń wáyè láti máa ṣe àwọn nǹkan yìí. Àìráyè gbogbo àsìkò tó yẹ kí n máa fi sùn, kí n máa fi kó ẹpọ̀n sóbò ìyàwó tèmi àti àwọn side chick mi, èmi ò máa ṣe. Mo jókòó sí di fóònù mi báyìí, mo jókòó sí di kọ̀ǹpútà, màá kàn wò pé kí ni ìṣòro ta tó nínú ilẹ̀ wa, kí ibo ló tún kù sí, àwọn ibo ló yẹ kí èèyàn ti tọ̀ṣì. Àtúrí fídíò kan tẹ́ kí sọ̀rọ̀ nípa ẹ̀ gẹ́gẹ́ bí bóyá ṣe ń sìn. Torí mo mọ̀ wípé kí ni èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà bá ṣe máa wọ ẹgbẹ̀rún tí mo máa deliver kó lóko ẹrú lélẹ̀ tí máa yọ fòtì kó nínú ìdè àlá o. Èmi ń ṣojúṣe tèmi, ìwọ náà bẹ̀rẹ̀ níbì kan, ìwọ náà máa ṣe nǹkan kan, ìwọ náà wá yà inú àìráyè yẹn. Ṣe rí tẹ bá understand pé ikú wa àjọkú ni, àwẹ̀ wa àjọ gbà. Àmọ́ fún ìwọ, bóyá ò ní time, àbó ò ní talent yẹn, àbó ò lágbèkalẹ̀, bẹ̀rẹ̀ anyhow, kò máa sọ jákujàku, ṣáà máa sọ pé bàbá tèmi lògùn, èèyàn gidi lògùn, kò dẹ̀ post ẹ̀. Wàá rí i pé wàá bẹ̀rẹ̀ sí jíńjà àwọn èèyàn kan, wàá bẹ̀rẹ̀ sí influence àwọn kankan, wàá bẹ̀rẹ̀ sí mú làákàyè àwọn èèyàn kan. Inú ibẹ̀ náà, ìwọ náà wàá máa lóye bó ṣe máa ṣe, nítorí pé kí ni awareness yóò tó. Èmi mọ̀kọ́ dààmú álìmọ̀kọ ọ̀mọ̀lé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí Álímì, ìyẹn Álímì ọ̀dàlẹ̀ o, bàbá ńlá kó bàbá àwọn Fúlàní Ìlọrin, Ìlọrin Àfọ̀njá, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé QTV. Kí Ọlọ́run Olódùmarè bá wa lọ́ra ẹ̀mí mi lè ṣẹ́jú bóyá ń ṣe yìí lọ. Èmi náà ń wáyé ní pé kí ni oko bàbá tiwa ò gbọ́dọ̀ di oko olóko, ilẹ̀ bàbá tèmi ò gbọ́dọ̀ di ilé onílẹ̀, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ àbọ̀rìṣà, ilẹ̀ irúnmọlẹ̀ ní ilẹ̀ tiwa, ilẹ̀ ìdọ̀tí ni. Ó dọ̀tí bẹ́ẹ̀, inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀, mo like ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ń ṣẹbọ, inú mi ń dùn sí. Wọ́n ń bọ̀rìṣà, inú mi ń dùn sí ni. Kí n jẹ́ mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ, kí n jẹ́ ìmàle jù bẹ́ẹ̀ lọ, akọ́ríkọ́da yàrá ya anybody, mo mọ máa promote ẹ ní ẹ̀yin ọwọ́ yín tó fẹ́ bọ́ sí. Ṣé ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní àtòkù má kú amọ̀nà òun má lọ tẹ́ pé gbogbo yóò ní jèrè ọmọ yín, tẹ́ pé ọmọ yín bí bẹ́ẹ̀ bí gbọ́ ọmọ ọkọ̀ ìjèjì ní ọkọ̀ wọn máa pa wọn, àwọn ọkọ̀ agbégilódò ni ó máa pa wọn. Nítorí pé kí ni ìwọ wá ń sọ fún mi pé ẹ̀sìn tiẹ̀ tó ń sọ pé Ọlọ́run yín kẹ́ máa pààyàn, kẹ́ máa pààyàn, kẹ́ máa pààyàn, ìwọ sọ pé ìyẹn lẹ̀sìn Ọlọ́run. Ìwọ ń sọ fẹ́mi pé ẹni tó bá ti ń ṣe ọmọ ìyá tèmi nú ẹ̀sìn tó ń ṣe ẹ̀sìn tèmi, kí n mú lọ́tà, kí bàbá bá ṣe tó bá lásìkò, kí n pa, kí n lẹ̀ lóko pa, kí n fọ́ lójú dànù, kí n gé lórí dànù, pé ìyẹn lẹ̀sìn. Ẹ wá ní ilẹ̀ tí wá dọ̀tí, pé ilẹ̀ dọ̀tí ní ilẹ̀ àbọ̀rìṣà ni, pé ẹ̀yin fẹ́ wá fẹ́ fi fọ̀mọ́. Ṣé ẹ̀jẹ̀ àwọn èèyàn Tẹ́ ẹ̀ ń sọ pé kí ni kí a máa lọ dènà de àwọn èèyàn ní bùbá, ká máa kọ́ta láyé kìtì lóhùn wọn, ká máa gé wọn lórí, ká máa pa wọ́n nípa sípayọ, tí Allah tún kọ́ abáṣe máa tó tún sọ fún wa pé ìfòòró ó le ju pípa lọ, pé ká fòòró ẹ̀mí àwọn èèyàn. Ṣé Allah ló dá àwọn tó ní ká máa fòòró yẹn ni? Tí Allah fi ń sọ ní Quran 480 489 wípé kí ni wàdú láwùjọ fúru náà kà mọ́ káfàrú fàtàkùnú nà sáwà wàlá tàtà ìsùn mínú àlìyá tá ìwájírú fi sabilillahi fàáyín táwàláwò fàkùsùhùn wákìtìlùhùn háìsù wàjáde tó mọ̀ hùn látàtà ìsùn mínú wàlíyà wàlà nà zìrọ̀ wàdú láwùjọ fúru náà. Wọ́n ṣe wípé kí ni a fẹ́ ṣe àìgbàgbọ́ gẹ́gẹ́ bí àwọn ṣe ṣe, wọ́n fẹ́ kí àjọ ṣe papọ̀, kí àjọ ya olórí burúkú kan náà against Allah. Fàdàkùnú nọ̀sàwá kalẹ̀ di dọ́gbadọ́gba, àparò kan ò ga jù kan lọ àfi tó bá gorí ebè. So wọ́n fẹ́ pé kí ni kájọ dàbá kan náà, kí àṣà ìgbàgbọ́ nínú Allah gẹ́gẹ́ báwọn náà ṣe ṣàìgbàgbọ́ nínú Allah o. Látàdá èso mi ní wọn ò lè yá, torí pé kí ni wọ́n fẹ́ jẹ́ ká ṣàìgbàgbọ́ gẹ́gẹ́ bí àwọn yẹn náà ṣe ṣàìgbàgbọ́ nínú Allah. Ìdí èyí, ká má bá wọn ṣe, ká má mú wọn lálágbẹ́kẹ̀lé, ká má fọkàn balẹ̀ sọ́dọ̀ wọn. Látàtà èso mi nà ọ̀yà táyọ̀ àdìrú fi sẹ̀mílẹ̀ títí o, torí àyíbá àmọ́ wọ́n ì lè padà wá o. Tó bá padà wá o, mẹ́ṣù o. Àmọ́ ohun tó dé pé kí ni àwọn ti wulẹ̀ yapa, wọ́n wá fẹ́ ká dàbí àwọn ṣe dàbá. Ó dàbí ìgbà tí olóṣèlú kan, bóyá èèyàn wà ní APC, ó ti gbó lọ Tinubu, ó ti wá padà lẹ́yìn Tinubu. Ẹ ò Tinubu wá address àwọn tó lóyà sí nínú party tí wọ́n ti padà lẹ́yìn Tinubu, tó ti lọ́jọ́ party mi yẹn. Wọ́n á máa sọ wọn pé àṣẹ àwọn tó kù ní APC yìí ò tán lọ sí PDP yẹn, wọ́n fẹ́ kẹ́ dàbá wọn ṣe dànù, ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́ mọ́ o, nítorí pé kí ni wọ́n fẹ́ kẹjọ dàbá kan náà, of which Tinubu ń jà fúnra ẹ̀ ni o. Nítorí pé kí ni tí àwọn ibà fi lè kúrò lẹ́yìn ẹ̀, omi tán lẹ́yìn ẹja nìyẹn. Ó wá ní pé kí ni wàá dùn láwọn tẹ́ kí fòrò nàgà mọ́ káfàrò fàtàkùnú nà sáwà látàtà èso mi ni wàá ò lè yá àtàjọ àjẹrò fi sẹ̀bílì láì fàyín táwa là ó. Tọ́ bá wá tó wá padà wá pé àwọn ti darapọ̀ mọ́ APC padà, àwọn ti padà sínú ẹ̀sìn ìmàle, àwọn ò ṣe àìgbàgbọ́ nínú Allah àti Muhammadu àti Kùránì mọ́, tó padà dé, tọ́tún wá láwọn fẹ́ ṣẹ́yìn padà lọ, fàyín táwa là ó. Tó bá tún sọ pé àwọn ò tún ṣe mọ́, àwọn tún fẹ́ padà, ó túmọ̀ sí pé wọ́n wá bí wọ́n wá ń ṣe alamí, wọ́n wá ń padà lọ sọ́dọ̀ wọ́n wá sí APC lábẹ́ Tinubu, wọ́n wá ń ṣalamí títí ní tí Tinubu ń bá àwọn èèyàn sọ. Tó bá tún ti gather information, wọ́n á tún sá lọ. Wọ́n ti ń ṣekúṣẹyẹ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti ń ṣekú, wọ́n ti ń ṣẹranko ṣe ènìyàn. Fàyín táwa lọ fákòsùn, ẹ wá gbá wọn mú, kéde wọn gẹ́gẹ́ bí àwọn Fúlàní herdsmen, àwọn ajínigbé, àwọn Fúlàní bandits, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe, tó yẹ pé tí wọ́n bá jíyàn gbé, wọ́n de èèyàn ní, torí pé kíkó má bàa sá lọ. Wọ́n dì ẹ̀, wọ́n fẹ́ ju ẹ̀ sẹ́yìn ọmọ tó kó márùwá ni o, wọ́n fẹ́ ju ẹ̀ sẹ́yìn ọ̀kadà ni o, àbọ̀ fẹ́ dì ẹ̀ mẹ́yìn búùtù mọ́tò ń bì kan, wọ́n máa dì ẹ́ ní fákòsùn. Wọ́n ti kọ́kọ́ lọ dènà dì ẹ́ ní bùbá, wọ́n ti jí ẹgbẹ́ tá a láàsọ ni pé fákòsùn fàyín táwa là ó. Tó bá lọ pé àwọn ti dé, àwọn tó ń padà lọ, fákòsùn, ẹ gbé wọn, kẹ́ dè wọn. Wákìtì lóhùn, tẹ bá wá dé wọn tán, kẹ wá ṣe bísí náà làákùrà, kẹ wá gbọ́bẹ̀ lé wọn lórí, kẹ dúnbù wọn, kí ẹ̀jẹ̀ wọn máa ṣe ṣàrà ṣòro, kí ẹ̀fẹ̀ jẹ wọn wet everywhere. Káìsùn wàjáde tó mọ gbogbo bí tẹ bá ti pàdé wọn ní kẹ máa ti dènà dè wọn ní bùbá, kẹ máa gé wọn nípa sípayọ. Látàtà èso mi ni wọn wá lè yá wá lánàá sí irọ́. Má wàá máa wò pé nǹkan dáàmú dẹ́ ṣoore kan fún mi níjẹta o, èèyàn mi ní ṣoore kan fún mi níjẹ ìgbà tí ojú ń pọ́ngún àwòdì mọ̀kànlá ń bára má wojú ṣe ń gbà yẹn, nítorí pé kí ló ti di ọ̀dàlẹ̀. Fákìtì ló ń hun xẹ́sù wàjáde tó mọ̀ hùn látàtà èso mi ni wọn wá lè yá wá lánàá sí irọ́. Tẹ bá ti wá mú wọn, tẹ ti dè wọn, tẹ bẹ̀rẹ̀ sí gé wọn lọ́rùn, gé wọn nípa sípa tí ẹ̀jẹ̀ wá ń ṣe ṣálá ń ṣolo ṣolo ṣálákẹ́. Tẹ bá ti wá gé orí ẹ̀ tán, tẹ wá gbé orí ẹ̀ káàkiri báyìí, kí ẹ̀jẹ̀ wá máa ro ẹ̀jẹ̀ yẹn. Tó bá ṣe ṣe kẹ mú, tó bá dẹ̀ ṣe ṣe kẹfẹ́ ẹ̀jẹ̀ ẹ̀ bọ́jú, ó ṣe ṣe kẹfẹ́ ẹ̀jẹ̀ ẹ̀ wẹ̀, kẹ ṣáà yẹ̀yẹ́, kẹ ṣáà mọ̀ pé kẹ pa síta gbangba, kí ẹ má wàá mú èyíkéyìí nínú àyíbámọ̀, torí àwọn kan wà nù wọn tó lè tutù grow wings, tó yẹ pé apá yín ò lè ka wọn mọ́, tó yẹ pé wọ́n ti lágbára, tó wọ́n dẹ̀ lówó lọ́wọ́. Má mú wọn lọ́rẹ̀ẹ́ ayò, má wàá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ wọn, ẹ pa wọ́n tì, ẹ bóònù wọn, kẹyìn náà ẹ jọ. Nínú tá a kà ẹ́, níbo làlàáfíà wà? Ọlọ́run wo ló dá ayé àtọ̀run tó ń kọ́ ẹ̀yin ní pé kẹ́ lọ dènà de àwọn kan ní bùbá, nítorí pé wọ́n kò lẹ́yìn Ọlọ́run o, wọ́n wá lọ jọyìn ẹ̀yìn tá lọ́lọ́ tòsí sẹ́yìn èṣù làwọn sọ tòsí. Wọ́n kò lẹ́yìn Ọlọ́run, wọ́n lọ tò sẹ́yìn Jésù, àbọ̀ wọ́n kò lẹ́yìn Ọlọ́run yín, wọ́n lọ tò sẹ́yìn èṣù. For instance, ẹ̀sọ́pọ̀ Ọlọ́run ló dé èṣù, of which èṣù kì í ṣe ṣètán. Allah ló mọ ṣètán, Allah ló lọ́ta.
Ọlọ́run bọ́ Olódùmarè nílẹ̀ káàárọ̀ òjìrè tiwa kò lọ́ta o. Èṣù òkèdè kì í ṣọ̀tá Ọlọ́run o. Ọlọ́run tiwa la mọ̀ pé òun ló dáyé, òun ló dọ̀run. Ifá ló jẹ́ ká mọ eléyìí. Science dẹ̀ ń prove ẹ̀ time over time wípé kí ni àwa Yorùbá gangan la get definition ibi tí bọ́lọ́run ṣe jẹ́ ẹni tó dáyé tó dọ̀run. Àwa ọmọ Yorùbá nìkan la mọ àṣírí ìyẹn tó wá accurate. Allah sọ pé wá sí àkùrẹ́sí yóò sàmọ́ wá tọ̀ lárí àga tóun fi ń jókòó ju sọ́mà tiẹ̀ lọ. Wọ́n máa wá sọ́mọ́ wọn máa rí bí tága wà. Wọ́n wá nú sọ́mọ́ wọn rí bí tí kùrìsí Allah wà o. Àmọ́ bí tí Allah gbé kùrìsí yìí sí o. Bóyá owó àwọn Fúlàní dẹ̀ ti tẹ kùrìsí Allah tó ti já Allah bọ̀ ní orí kùrìsí ẹ̀ tó jókòó sí, torí kò yí àwa. Ẹ jọ, olúwa wo ni ó wà in his right sense tí wọ́n máa sọ pé ilẹ̀ kan dọ̀tí, kẹ́ lọ máa tún bẹ́ẹ̀ ṣe, tó jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ làwọn bá nínú irú ìwé olúwa bẹ́ẹ̀ yẹn, wípé àwọn kan wọ́n ṣe tòun, wọ́n lọ ṣe tẹlòmíì o. As a result o, ẹ máa lọ dènà dè wọ́n búba o, ẹ máa jí wọn gbé o, ẹ máa gé wọn lọ́rùn o, ẹ máa pa wọ́n nípa sípayọ, ẹ má bá wọn ṣe o, ẹ má mú wọn lọ́rẹ́ ayò. Talent tó dá àwọn yẹn, irọ́ ni. Ṣé ilẹ̀ wa ní ilẹ̀ wa dọ̀tí ṣe hàn pé Ọlọ́run Olódùmarè sọ fáwọn pé ká lọ pààyàn, ká géèyàn lọ́rùn o, ká dènà dèèyàn? Ibo lọ́lọ́run Olódùmarè ti wá ti tìráyà dáadáa? Níbo ló ti ráyà kàtíà rándanrandan rédèrèdè rádaràda tó yẹ pé òun ló ń gbẹ̀yìn ọmọ rí dá? Báwo ni Ọlọ́run ti wá ṣe ráyè yẹn tó máa sọ pé ká máa lọ dènà dé àwọn èèyàn kan? Eléégún ń bólóòrò ṣe ni, oníṣàngó ń bólógun ṣe ni, ọlọ́ṣun ń bọ́lọ́ya ṣe ni. Ìrẹ́pọ̀ ìfẹ́ òun ni Ọlọ́run ti wá. Àlá òun ṣe tó ní ìfẹ́ nǹkankan, sádìsì ni àlá. Gbogbo ibi tó bá ti ń da báyìí, tó bá ti gbé ọ̀rọ̀ àlá wọ̀ báyìí, ibẹ̀ yẹn ò ní lójútùú. Ìgbésí ayé ẹ gan, ó ti ń to ọ̀rọ̀ tiẹ̀ jẹ́jẹ́ àti ìgbà tó ti gba àlá sínú ìgbésí ayé ẹ. Báwo láyé ẹ ṣe rí? Ṣé ìwọ náà kí n jókòó kó máa reflect lórí ìgbésí ayé ẹ, kó máa evaluate progress life ẹni? Wàá rí i pé kàkà kó progress, retrogression ló ń rí ìgbésí ayé ẹ. Àlá ló fà á, nítorí pé kí ni? Gbogbo àsìkò tẹ kó fi ṣiṣẹ́ kó níláárí, àlá máa ní kó máa gbàdúrà sóhun ní pé òun ló máa ṣe jíjẹ, òun ló máa ṣe mímu, gẹ́gẹ́ bó ṣe fáwọn ará Kùrẹ́ṣì nínú Sóràtù Kùrẹ́ṣì. Ìgbé kí ni? Falẹ̀ àbúrò bá zàlẹ̀ báyìí ti alẹ́dí àti àmọ́ mi yóò yín wà àmọ́ náà mi hàn. Ìpè kí ni o? Ẹ máa sin àlá olúwa lè Kàábà. Kàábà yẹn ni àwọn mùsùlùmí lọ lọ́dọọdún tó ń tà wá fún ńlá òkúta, nítorí pé kí ni? Ibẹ̀ yẹn ni àlá yẹn jẹ́. Ibẹ̀ yẹn nìkan ni àlá yẹn ti ń function lọ́dọ̀ àwọn ọmọ àlá. Ẹ̀yin ò rí pé gbogbo ibi tí wọ́n gbé àlá wọ̀ ni àlá mú ẹ̀jẹ̀ wọn ní. Ní tí wọ́n dẹ̀ sọ fún àwọn èèyàn kan tó gba àlá ni pé ilẹ̀ wọn ilẹ̀ dọ̀tí ni o, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ abọ̀rìṣà ni o, wípé àwọn fẹ́ bá wọn fọlẹ̀ wọn mọ́. Ìyẹn ni Palestine ṣe táyé Palestine fi ta bí gbogbo ṣàǹgìṣà bẹ́ẹ̀ yẹn. Afghanistan náà, adìyẹ bá lókun, ara òrodùkùn, ara òrà adìyẹ, ìgbésí ayé wọn ti di játijàti rédèrèdè. Somalia, Yemen, Syria, Pakistan, àwọn side ibì kan ní India yẹn náà, Lebanon, Sudan, Egypt, ẹ lọ wo ìgbésí ayé wọn bó ṣe rí rúdurùdu. Àlá náà gbé wọbẹ̀ wípé àlá fẹ́ lọ bá wọn tún ìgbésí ayé wọn ṣe ni. Kàkà bẹ́ẹ̀, àlá bá ìgbésí ayé wọn jẹ́. Torí pé ìwọ fẹ́ bẹ̀rù àbí òun bẹ̀rù nǹkan tí ọmọ aráyé máa sọ, nǹkan tó ń ṣe ní ilé tiẹ̀, ìwọ ò lè gbé lárugẹ. Ìmúra ọmọ káàárọ̀ òjíire gan, ó ń tì ẹ́ lójú láti mú, nítorí pé òun bẹ̀rù kí àwọn èèyàn kọ́ má bàa sọ pé ìwọ wà fetish. Ọmọ ẹ̀ Abdulgafari Abiola Ahmad tó pèrè ẹ̀ ní kí Abiola, òun ló ṣe kí ni, òun ló ń promote àlùwàlà ní ojú gbogbo àgbáyé yìí. Kí lè rò pé ó mìíní kí èèyàn kan kókò ṣàdédé máa ṣàlùwàlà gbogbo àgbáyé? Ẹ ṣé wọ́gọ̀ ni? Ó ń jẹ́ kí ẹ máa mọ̀ pé àṣà àti ìṣe òun o, òun ni Islam. Fúlàní ló ní àṣà àti ìṣe, nítorí pé kí ni? Fúlàní ò ní manual fún ìgbésí ayé wọn. Àṣà wọn ó ti lọ, ìṣe wọn ó ti lọ, ìgbésí ayé wọn ó ti lọ. Ìgbésí ayé wọn ẹyọ kan tí ò lọ ni màálù dídà. Wọ́n mú yẹn lọ́kùnkúndùn. Ìsìláàmù ni àṣà àti ìṣe Fúlàní, nítorí pé Black Arabs làwọn Fúlàní yẹn, Lárúbáwá dúdú ni wọ́n. Ìsìláàmù ni àṣà àti ìṣe wọn. Ìdí nìyẹn tó fi wo kókó mọ́. So Fúlàní ò lè fi ìsìláàmù lẹ̀, kò sí bóyá fẹ́ ṣe. Ó dàbí kó máa sọ fún wọn pé kí ìwọ náà gbàgbé orí rẹ̀, bí àwa kan yìí tá a ṣe wo kókó má àṣà àti ṣe wa yìí, pẹ̀lú gbogbo bí a ṣe gbajúmọ̀ tó, tá a ṣe lajú tó, tá a ṣe kàwé tó, tá a ṣe rí ìta tó, a sì nígbàgbọ́ náà àṣà àti ṣe wa yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló bọ́ tí ó bá ní kí n sọ àṣà àti ṣe mi nù, àṣà àti ta ni kí wọ́n lọ tò sẹ́yìn, kí n lọ tò sí àṣà àti ṣe Kùránì àti Bíbélì? Kódà àṣà àti ṣe Yáwè ọ̀tọ̀, torí àwọn Ísírẹ́lì gan, ọ̀rọ̀ nù Bíbélì wọn tiẹ̀ mú lò, wọn tiẹ̀ Ísírẹ́lì gan wọn ka Bíbélì. Àwọn kan dì náà pé àwọn kan làwọn ní Bíbélì. Ṣé àwọn Ísírẹ́lì tó ń dúró de pé táwọn bá rí Jésù, àwọn fẹ́ tún pa, tó ń sọ pé ọmọ àlè ni Jésù, pé ìyá ẹ̀ lọ dókò míì ni? Ṣé gbogbo yẹn ni wọ́n gbé sórí yẹn wá sọ́dọ̀ tí ẹ̀yin ẹ gbàgbọ́ ẹ̀bẹ̀ sí wá emotional lórí Jésù tí ó mọ̀ yálà yẹ rí? Ìwọ tó yẹ pé ọmọ káàárọ̀ òjíire ni ó ní ẹ ò fi àṣà àti ètí ẹlẹ́ wá lọ tò sẹ́yìn Àwọn Kùrẹ́ṣì, ṣé o fẹ́ mọ̀ ìyá àṣọjọ́ ṣọlọ ni? Ó mọ̀ kó máa ṣẹ́rú ni. O lè mọ́ tó wọn, àwọn máa tọ́ ẹ sọ́nà. Á eléyìí dá, eléyìí ò dá. Àwọn ní torí àwọn ló bá ń bẹ̀. Ó dàbí kóyìnbó kan dé Nàìjíríà ń sìn, kó wá sílẹ̀ káàrọ̀ yìí nípa òun fẹ́ sẹ́tù sáàrin, òun fẹ́ máa gbé láàrin wa. Àwa kò sí bóyá fẹ́ jẹ́ Yorùbá tó, àwa la máa sọ fún. Ó ní àwọn kọ̀ọ̀kan tá a máa fi rú lójú pé torí pé kí ni kò ń ṣọmọ Yorùbá yẹn àní yóò mọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí ìwọ olórí burúkú ọmọ òfò yìí, ọmọ Fúlàní. Òun ni òfin àṣà àti ìṣe ìran bàbá ńlá kó bàbá tiẹ̀ kó fi sílẹ̀. Ìyẹn kí Abíọ́lá tí a ń sọ yìí tó ṣe fídíò lórí ẹ̀ o. Báwo wà ní tiẹ̀ ṣe jẹ́ jọ? Ta ló ń bẹ̀rù gangan tí ò fi lè gbé àṣà àti ìṣe ìdílé tiẹ̀ lárugẹ? Ọ̀rọ̀ ta ló ń sá fún gangan? Ó wá ń live fake life àbí? Sórí gbogbo rándanràndan wọ̀nyí tó ń ṣe yìí, òfò, òfò, òfò ló máa padà gbẹ̀yìn ẹ̀, òfò. Èrè wo ni ọ̀bọ ń jẹ bọ̀ lẹ́yìn ọkọ̀ tó ju òfò lọ? Ó máa padà ṣọ́ọ̀tì gbẹ̀yìn ayé tiẹ̀ ní tó bá ronú pìwàdà. Ìwọ tó kọ̀ tó gbé nǹkan ìdílé baba ńlá kó baba tiẹ̀ lárugẹ, wàá rí i pé lọ́jọ́ alẹ́ àwọn ọmọ ẹ̀ náà wọ́n máa padà kọ̀yìn sí ẹni gẹ́gẹ́ bó ṣe kọ̀yìn sáwọn tó ṣáájú, ìyẹn àwọn ancestors ẹ, àwọn baba ńlá kó baba tiẹ̀. Fúlàní àtẹ̀sìn ìmàle, five and six ni wọ́n o. Kò sí bó ṣe fẹ́ ṣe, wọn ò lè fi ẹ̀sìn ìmàle sílẹ̀ o. Tí wọ́n bá kọ ẹ̀sìn ìmàle sílẹ̀, kí lẹ fẹ́ kí wọ́n máa ṣe? Wọn ò léégún, wọn ò lóró, wọn kì í ṣe Ṣàngó àbọ́lọ́ṣun. Sòṣẹ́ rí wípé ẹ fẹ́ pa wọ́n sáyé ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ pa ìwọ náà sáyé wípé kí ni kí o kọ nǹkan àwọn baba ńlá kó baba tiẹ̀ sílẹ̀, kó bá wọn gbárùkù ti nǹkan baba ńlá kó baba tiwọn tó jẹ́ ẹ̀sìn ìmàle. Àlè blame Abdulgafari Abiola Ahmadu tó ń jẹ́ Cute Abiola wípé kí ni ó ṣe polówó aláwù pẹ̀lú ìwẹ̀ tó ṣe lójú gbàgede yìí. Ó fẹ́ manipulate àwọn ọ̀dọ́ wa ní àwọn youth wa láti tẹ̀lé, torí pé kí ni ó mọ̀ wípé òun ní fanbase tó yẹ pé àwọn youth ni wọ́n ń wò jù. Bó ṣe ṣe yẹn, ó fẹ́ kí ẹ wò ó wípé kí ni nǹkan kan special nípa ẹ̀sìn ìmàle jọ. Ṣé gbogbo wèrè tó ń ṣe yìí, ṣé kò jọ ìwà wèrè lójú tiẹ̀ ni? Kò kọ́kọ́ fọwọ́ bá kan, kò fọ ẹsẹ̀ bá kan, kò fọ ojú bá kan, ṣé kìí ṣe ìwà wèrè leléyìí ni? Ìwọ náà kàn wò critically. Nǹkan ẹyọ kan tó jẹ́ weapon ẹ̀sìn ìmàle òun ni pé kí ni wọ́n máa fi ń kó èèyàn lẹ́rù ọpọlọ láti kékeré ni, tí wàá dàgbà sínú ẹ̀sìn yẹn. So wàá rí bí normal thing, wọn ò lè preach Islam fún àgbàlagbà kó accept ẹ̀ lọ́wọ́ wọn, torí pé kí ni wàá rí pé ẹ̀sìn àwọn alárùn ọpọlọ ni. Adult tí wọ́n bá fi ẹ̀sìn ìmàle tàn, ẹ̀ rí i pé irú adult bẹ́ẹ̀ yẹn kò sharp rárá ni, perhaps kò lè kọ, kò lè kà bí Muhammadu. So wọ́n interpret nonsense fún nínú ìwé wọn ni. Ìwọ tó ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, lọ ra Kùránì ní èdè káàárọ̀ òjíire àbí èdèkédè tó bá ń wùn ẹ́, tó bá rọ̀ ẹ́ lọ́rùn, tó mọ̀ pé ó lè kà, ó máa fi yí ẹ. Kó bẹ̀rẹ̀ sí ní ka Kùránì fún ara tiẹ̀, gbogbo jargons tí wọ́n kọ síbẹ̀ ó máa yí ẹ tààràtààrà ni. Má yẹ kí àáfàá káàfáà òfò kan kó sọ fún ẹ wípé ẹ nǹkan tó kà yẹn kò rí bẹ́ẹ̀, àbí wípé o ní special knowledge láti understand Kùránì, àbí pé kí ni. Wo, irọ́ lásán ni. Ìwé àwọn Kùrẹ́ṣì lásán ni Kùránì o, àná tí mọ̀ manual lásán ni manual. Gbogbo àwọn àáfàá òfò tí ẹ̀ ń rí nílẹ̀ káàárọ̀ òjíire yẹn, Fúlàní ni wọ́n o, wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Ọmọ tó bá ní ìyá tòun ò ní sùn, ó di dandan òun náà ò ní fojú bo oorun. Eléyìí tí a jọ kò sí yìí, àwa la máa tún ṣẹ́gun yín fún ìgbà kẹyìn, gẹ́gẹ́ bí àwọn tó síwájú wa ṣe ṣẹ́gun àwọn tó síwájú yín o. Òfò lomi ẹ̀fọ́ ń ṣe, òfò lẹ máa ṣe tọmọtọmọ. Alábọ̀nbọ̀n kì í dágbére kó tó kúrò nínú ìlú o. Ẹ máa rìn lọ tèfètèfè ní Yorùbá. Ẹ fura, àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìwọ̀nba tá a sọ lé ní Ọlọ́run ní ṣe lásọmọ fún àwa la máa sọ, ẹ̀yin la máa gbọ́ o. Subhana rabbika.